They don't belong to one woman. Alhaji Wasiu Ayinde, láti kékeré wọn, mùsùlùmí ni wọ́n. Inú ìtàn wọn tá a gbọ́, wọn ṣoníyàwó kan. Bọ́n bá ní pé wọ́n fẹ́ fẹ́yàwó láǹtí rọ́pò lénìí, kó ní kálukú mú chálẹ̀ tiẹ̀ ni. Alhaji Wasiu Ayinde ò kì í ṣẹni tó ń gbé boys quarter.
Ẹ̀yin èèyàn mi, arábìnrin yìí tí a mọ̀ sí Lizzy Anjorin, ó sì tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ nípa arákùnrin àti arábìnrin yìí, Emmanuel Rọ́pò àti arákùnrin tí a mọ̀ sí K1 The Ultimate o. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lizzy Anjorin tí ó sọ.
Kò dẹ̀ gbé èrúmù, palace ló ń gbé. Palace Alhaji Wasiu Ayinde gan, ọba aláyé mi ìgò òní. Mò ń béèrè lọ́wọ́ ẹ wípé story Alhaji Wasiu Ayinde yìí, báwo ló ṣe kún àwa? Báwo ni story yìí ló ṣe change? Wow. Àríkẹ́. Yes. Wow. Yes, it's a tree. Wow. Àríkẹ́. Ẹ má jẹ́ kí business díra wọn lọ́wọ́. Kókó mẹ́lọ ní business tiyín, ìdí business tèmi mo wà yìí. You want to see my child face? You can Google her, Google her name. Ọba Ṣetánmákù, kò pé méjì, trademark ni Ọba Ṣetánmákù Lawal, Florida. Lọ Google ẹ̀, lọ kọ́ ayé jẹ, lọ kọ́ ọmọ jẹ, lọ wo fọ́tò ẹ̀. Ẹ́ ó gbọ́ mi, ṣẹpẹtẹ́rì, máa gbọ́ nǹkan tó sọ o. Ó ní Emmanuel Rọ́pò, the palace of the famous Fuji artist has been hell on earth. It's none of our business. He's a Muslim man. He can marry as many as he can, and he's a king. In the Fuji world, he's a king. Traditionally, ọmọ ọba ni wọ́n. It's none of our business. Ìwọ láyé ẹ bàjẹ́, ìwọ ló ò belong sípò ọlá, ò belong sípò ọlà. Ìwọ náà wà Lájì Wàsíù Àyìndé, ìwọ náà wo bàbá tó bí ẹ lọ́mọ, wá wà àwọn aṣièrè tó bá rọba báǹdì òbó ẹ jẹ́. Ṣáàntì rọ́pò kọ story tiẹ̀. Gistlover, sórí bó ṣe máa ń rò pé o ní monopoly, pé wọ́n nìkan ló lè kọ story èèyàn, you are not getting it. Ìwọ nìkan kọ́ ló lè kọ story èèyàn. A máa máa analyse story ẹ as o mọ̀ náà, o mọ̀ bá ṣe jọ máa ṣe fúnra wa. Ó ní Emmanuel Arẹ́kọ́ kìnìkan kìnìkan has been on air due to several infidelity. How dare you challenging the authority of a king, Wasiu Ayinde? How dare you, ìwọ ọmọ ọ̀ràn kíran, ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ játijàti, ò ń sọ fún odidi ọba pé ó ń live infidelity. Kò sí obìnrin tàlájì Wàsíù Àyìndé bá nawọ́ sí, ọba ni, ọmọ ọba, ọba ni. Ó dẹ̀ ní wọ́n ní entitled láti fẹ́ gbogbo obìnrin àgbáyé tó bá wù wọ́n. How dare you painting our culture as if it's a crime if Alhaji Wasiu Ayinde tán bá fẹ́ yàwó mi? Just like gbàgbé pé mo jẹ́ legal wife, if my husband comes with any woman tomorrow, he's a Muslim man and we have culture. How dare you? Mò ń bèè lọ́wọ́ ọ̀wọ́ játijàti jálajàla, ìwọ ọmọ àkúkú ìbísànṣẹ́ ràdàràdà, ìwọ ọmọ tó lógo, òjògo, òrògo, òfògo wẹ̀, òjókòó síbi ògo. Everything about you is òfo. Gistlover, ìwọ tó jòfo ròfo tòfo tó gúnlẹ̀ sébùté òfo, how dare you? Why are you painting our culture as if it's a crime for a Muslim man to marry another woman or to fẹ́lá?
Láyé àtijọ́, wọ́n máa ń pè pé ọba ń fẹlá. Alájì Wàsíù Àyìndé ń fẹlá ni. Tátìmí ń fẹlá, tátìmí ń fẹlá ni. Ọkọ mi lè dé lọ́la, kọ́kọ́ mi fẹ́ fẹlá is our culture. Ẹ̀yin olórí burúkú obìnrin, olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, ṣẹ̀pẹ̀tẹ̀rì, group of awáyé má ṣe rere tó yẹ kẹ́ ẹ lọ tẹpá mọ́ṣẹ́, ẹ̀yin lẹ sọlé ayé dà wà lọ. Látijọ́ táláyé ti dáyé, ọmọ obìnrin lọ́kọ obìnrin. Obìnrin tó bá ní kọ́kọ́ òun má fẹ́ lá, ó ṣeé ṣe kọ́kọ́ ẹ̀ má kúrò lójú kan. Bó bá ti fẹ́ láì tí ò fẹ́ dé yàrá tèmi, bó bá ti fẹ́ láì tí ò fẹ́ dọ́dọ̀ tèmi, kí n tèmi, iyàrá pọ̀ jàǹtìrẹrẹ. Bó bá dẹ̀ fẹ́ fẹ́ lá sórí bẹ́ẹ̀dì mi, máa mú bẹ́ẹ̀dì mi. A ní kíṣẹ́ ọwọ́ tèmi má ti dá mi, kó má ti dá mi lójú ṣáìdá, kíṣẹ́ ọwọ́ mi ti dá mi láre. Why you painting it to this new generation as if Alhaji Wasiu Ayinde is a, bí o mọ̀, ẹrú ló pa Alhaji Wasiu Ayinde ni? Is a king, ọmọ ọba, ọba ni. Alhaji ni mo Alhaji tó ti lọ Mecca more than 40 times ni. What are you talking about? He has been to Umrah, he has been to Hajj so many times. So what are you painting to the new generation? Pé ìfìdẹ kóró gbá lẹ́nu ìyálàyà ẹ̀ṣẹ̀ pẹ̀tẹ́rì, àràpà bàtà pa jiwẹ́jiwẹ́ tí ìyálàyà ẹ̀. Infidelity níbo abó ṣí èrè ìyálàyà ẹ̀kọ́ ló máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Wọn ò tí ì bí ìyálàyà pọ̀rí máa pọ̀pọ̀ ìyálàyà ẹ̀dá. How dare you tagging our own father nílẹ̀ Yorùbá? Irun ojú wa nílẹ̀ Yorùbá, irun orí wa nílẹ̀ Yorùbá, ọkọ́ àti àdá wa àti ìbọn wa nílẹ̀ Yorùbá. How dare you painting him as ẹrú? He's a king. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ àti fẹlá. Bọ́n bá ti fẹlá dọ́dọ̀ ẹ̀rí ni kó o sọ, o ò lè dìyàwó lọ́dọ̀ wọn, because a lot of people ò mọ̀ pé wọ́n ṣẹ̀pẹ̀tẹ̀rì nígbà tó ń fara ṣe ètùtù káàkiri orí bẹ́ẹ̀dì àwọn ọkùnrin. O rò pé wọ́n ni lánàá, àmọ́ o ò sí ń bẹ̀ mọ́ lẹ́ni. That does not mean pé kó o máa tọwọ́ bọ̀ gbéyàwó wọn. Alájà Rọ́pò has come to stay. Gbogbo ìyàwó pátápátá tàlájì Wàsíù Àyìndé fẹ́, ìyàwó wọn ni wọ́n. Èyí tó bá máa ń gbé arádáìtì lọlé ọkọ bíi tèmi báyìí, máa lọ ọbẹ̀, máa mú chalet, wọn ò lè lé mi síta, wọn ò lè lé mi síta. Èyí ìgbéyàwó tibí tẹ́ ẹ túká, ṣé ẹ mọ̀ pé Gistlover, ṣé o mọ̀ pé wọ́n lọ sọ pé àǹtí yẹn lọ lé babaláwo? Ìwọ ló bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ àǹtí yẹn. Gistlover, ìwọ ló dàgbéyàwó àǹtí yẹn rú. Why are you painting it as if Alhaji Wasiu Ayinde ni oníṣìnà? Ọba ní olórin dẹni, bí ò bá fẹ́ wọn, wọ́n máa fẹ́. Anybody tó bá fẹ́ Alhaji Wasiu Ayinde ti mọ nǹkan tán tẹsẹ̀ bọ̀. Tó bá ti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ obìnrin, bó o bá ti fẹ́ single guy, ńgbà tẹnu ìṣó fẹ́ single guy, ṣẹ́mi single guy tẹnu ìṣó fẹ́ ṣóògùn ni? Mò ń béèrè pé ṣẹ́mi ẹ̀gùn ni? Gistlover, ẹnu ìṣó client yẹ single guy tó fẹ́ ṣe bó ṣánkú láìpẹ́ ọjọ́ ni, àfi bó ṣe dórí oníyàwó 10 tẹ́ ẹ sọ Mr. Lawal dọkọ ọlọ́kọ. Gbogbo àwọn òwà játijàti, àwọn òwà pálapàla, àwọn òwà olórí burúkú tó kún ẹwọ́ ẹ̀yin ọmọ òṣì wọ̀nyí, ẹ̀yin ọmọ játijàti, ẹ̀yin ọmọ àbátà káfíńrà tùpà kó lọ́mọ àjítaná wò. Ẹ wá sọ ilé ayédà wà lọ. Bọ́n bá ti há sọ́wọ́ yín, ẹ máa wá so kókú dàrùn. Ẹni tó kú ẹ bá kú kó lọ máa lè. Kábíyèsí ni, ọba ni, ọmọ ọba ọba ni, and not just ọmọ ọba, ọmọ ọba tó ti wọ̀ pè bí ni. Bẹ́ẹ̀ ṣe wọ inú márèjì bàbá wa nífẹ̀ẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ba ìwọ Gistlover, ìwọ lórí burúkú ọmọ Gistlover, mo notice pé o máa ń bá àwọn ọkùnrin yẹn pààrọ̀ ìyàwó ni, o máa ń bá wọn pààrọ̀ ìyàwó ni. Ìwọ ló máa ń dìtàmí ìgbà tíyàwó lé wọn máa kúrò. Ìwọ ló máa ń dìtàmí ìgbà tán máa fẹ́ lòmíì. Oorun ò lè kún ẹ mọ́, lọ́ba báǹdì òbó ẹ ti bàjẹ́. Kábíyèsí ò kì í jẹrú òbó tiẹ̀ mọ́. Ṣẹpẹtẹrì, K1 The Ultimate ò lè wọn ò kò sí top 1 billion. Wọn ò sí top 1 billion. Ìwọ olórí burúkú tó ń béèrè pé have you break yẹn, tọ́lọ́run ti bá tiẹ̀ jẹ́, ó yẹ kó lọ sọrú eléyìí lọ́dọ̀ Gistlover. Òun pàtẹ́wọ́ ńgbà tí.